Àwọn èèyàn wọ́n máa ń sọ wípé bá a ṣe máa ń gbàdúrà tó yìí, pàápàá jùlọ àwa tá wà lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ wípé àwọn mọ̀ wá, gbogbo àgbáyé ló mọ̀ wá pé a máa ń gbàdúrà dáadáa, àbí wọ́n máa ń sọ pé bá a ṣe máa ń gbàdúrà tó wípé ìṣòro wa náà sì wà ń bẹ̀, wípé ìṣòro wa ò kúrò.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Bóun náà ti máa ń sọ ní èdè Yorùbá wípé Happy New Year, àbí a kú ọdún tuntun.
A kú ọdún tuntun.
Ọdún yìí yóò sàn wá sí ohun rere gbogbo tí Ọlọ́run ní lọ́kàn fún wa. Àdúrà mi ni wípé Ọlọ́run, ààbò Ọlọ́run, ìṣọ́ rẹ̀ yóò dájú lórí ayé wa.
Àmín.
Àti wípé ní ọdún yìí gbogbo ìpinnu Ọlọ́run àti ìlànà Ọlọ́run yóò máa ṣẹ, yóò sì máa farahàn nínú ayé wa.
Àmín.
Àdúrà mi ni wípé agbára Ọlọ́run yóò gbé wa ró ní gbogbo ọdún 2026. Hallelujah.
Hallelujah.
À ń tẹ̀síwájú nínú, àbí ṣé ká sọ pé à ń tẹ̀síwájú ní òkè, à ń bẹ̀rẹ̀ torí tí mọ́ mi lára láti máa sọ pé à ń tẹ̀síwájú. Nítorí náà à ń bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tuntun nínú ọdún yìí. Òun ni fún bí ọjọ́ bíi 9 ní àkọ́kọ́ lọ́dún yìí, a máa sọ nípa àdúrà. A máa sọ nípa àdúrà, ṣùgbọ́n kì í ṣe àwọn ẹ̀kọ́ tí ó gùn lọ títí, ní ṣókí ṣókí ńlá máa ṣe bí tọdún yìí ó sì rí nìyẹn. Nítorí náà nǹkan tí mo gbà wá níyànjú láti ṣe, tá bá mọ̀ pé lóòótọ́ a fẹ́ kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́ pé a fẹ́ kọjá mo gbọ́ mo ya orí ayélujára tàbí ìtàkùn àgbáyé bá a ṣe ń wò wáyìí, òun náà ni pé ká forúkọ sílẹ̀ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ Bíbélì tá à ń pè ní discipleship class wa. A máa ń ṣe é ní gbogbo ọjọ́ Sátidé. Ẹ rí líǹkì tẹ́ fi join wa nínú fídíò yìí, a fi líǹkì yẹn sí. So ẹ kílíkì líǹkì yẹn, tẹ́ bá ti tẹ̀lé líǹkì yẹn yóò sọ bí ẹ ṣe darapọ̀ mọ́ wa ní ní discipleship class, ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ Bíbélì.
Discipleship
Nítorí náà ní ṣókí ní bá a ti fẹ́ bẹ̀rẹ̀ tọdún yìí, ẹ já sọ díẹ̀ nípa àdúrà. Nǹkan tí mo fẹ́ mú yọ nínú ẹ̀kọ́ tòní tá a pè ní ìgbésí ayé àdúrà ó ní pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn èèyàn wọ́n máa ń sọ wípé bá a ṣe máa ń gbàdúrà tó yìí, pàápàá jùlọ àwa tá wà lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ wípé àwọn mọ̀ wá, gbogbo àgbáyé ló mọ̀ wá pé a máa ń gbàdúrà dáadáa, àbí wọ́n máa ń sọ pé bá a ṣe máa ń gbàdúrà tó wípé ìṣòro wa náà sì wà ń bẹ̀, wípé ìṣòro wa ò kúrò. Wọ́n máa ń sọ báyẹn wípé àwa la ní problem jù lágbàáyé yìí, àwa la sì ń gbàdúrà jù. Nǹkan tí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ tó máa ń fà fún ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ ni pé tí wọ́n bá ti sọ bẹ́ẹ̀, àìlè dáhùn, a lè máa wá wá wí wípé Ọlọ́run gbàdúrà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ gangan ni ká bira wa léèrè pé kí ni ìdí ẹ̀ gan tá a fi ń gbàdúrà? Ṣé torí wípé ìṣòro kan wà tó jẹ́ wípé a fẹ́ kọ́lọ́run ó wá ojútùú sí, kọ́lọ́run ó yanjú ni a ṣe ń gbàdúrà? Kò sí nǹkan tó burú ńbẹ̀ o pé kéèyàn níṣòro kó gbàdúrà sọ́lọ́run, ṣùgbọ́n ìyẹn gangan kọ́ ni gbòǹgbò tàbí ìpìlẹ̀ ìgbésí ayé àdúrà. Nítorí náà àwọn aláìmọ̀kan àtàwọn aláìgbàgbọ́, nǹkan tí wọ́n máa ń rò ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wípé bá a ṣe ń gbàdúrà tó yẹn, tá à ń gbàdúrà lọ́sàn-án lóru, wípé nǹkan tá à ń gbàdúrà fún òun náà sáà ni pé kí ìṣòro wa tán. Wọ́n sì wá rí wípé ìṣòro tó wà nínú ayé tàwa gangba mi ó lè ju tiwọn lọ. Nítorí náà wọn ò ní fẹ́ gbàgbọ́ wípé bóyá Ọlọ́run wa máa ń gbàdúrà. Nítorí náà ẹ já wo àwọn nǹkan tí pàápàá jùlọ ẹ já wo Dáfídì, ẹ já wo nǹkan tí Dáfídì sọ nípa àdúrà. Nǹkan kan wà tó mẹ́nubà nínú ìwé orin Dáfídì orí 32 ẹsẹ̀ 9, yẹn ni orí 32 ẹsẹ̀ 6, ẹsẹ̀ 6. Ó sọ, ó ní pé nítorí èyí li olúkúlùkù ẹni ìwà bí Ọlọ́run yóò máa gbàdúrà sí ọ ní ìgbà tí a lè rí ọ nítòótọ́ nínú ìsàn omi ńlá, kí wọn kí ó lè súnmọ́ ọ̀dọ̀ rẹ. A ó rí i pé níbẹ̀ yẹn a rí wípé nǹkan tí Dáfídì ń sọ òun ni pé nǹkan tó jẹ́ ìhùwàsí ẹni tó bá ń bọ́ Ọlọ́run rìn òun ni láti máa gbàdúrà. Bí Jésù náà ṣe ṣe nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ gbà Jésù Bíbélì ó sọ fún wa pé Jésù jí láàárọ̀ kùtùkùtù, ó lọ gbàdúrà.
Ara àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ náà, Bíbélì tiẹ̀ sọ fún wa nínú ìwé Iṣẹ́ àwọn Àpòsílẹ̀ orí 1 ẹsẹ̀ 11 àbí 14, ẹsẹ̀ 14, ó ní pé wọ́n tẹ̀síwájú, ó ní àwọn wọ̀nyí tẹ̀síwájú nínú àdúrà. Nítorí náà kì í ṣe pé torí pé wọ́n ní ìṣòro, ó da ìṣòro òwò ń Jésù ní tó jẹ́ wípé ó wá ń jí láàárọ̀ kùtùkùtù á lọ gbàdúrà. Ìgbà míì gbà tó yẹ pé Bíbélì sọ fún wa wípé ó gbàdúrà fún gbogbo òru gbàdúrà. Nítorí náà ìdí ẹ̀ tá a fi ń gbàdúrà, torí kí ni o? Torí ìbáṣepọ̀ tá a ní pẹ̀lú Ọlọ́run. Ẹ rí i pé ní ìsìn téèyàn bá ní ìbáṣepọ̀ pẹ̀lú èèyàn kan, nǹkan tí yóò máa ṣẹlẹ̀ ni pé èèyàn máa bẹ́ni yẹn sọ̀rọ̀, àbí?
Bẹ́ẹ̀ni.
Èèyàn máa bẹ́ni yẹn sọ̀rọ̀. A dẹ̀ ní máa wò wípé à mo ti bẹ́ni yẹn sọ̀rọ̀ lánàá náà, bó ni màá tún ṣe bá sọ̀rọ̀ lénìí? Ìdí ẹ̀ ni pé a ní ìbáṣepọ̀. Nítorí náà tá a bá ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, kì í ṣe nǹkan ìyàlẹ́nu wípé à ń lo àkókò láti gbàdúrà sí, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. Ibi tá a parí ẹ̀kọ́ tèmi sí lélẹ́yìí, n kò bá tún dọ̀la lágbára Ọlọ́run tàbí inú ẹ̀kọ́ tọ̀la, a ó tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ nípa àdúrà yìí. Jésù Kristi á ràn wá lọ́wọ́.
Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.